Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
العالمين الرحمن الرحيم ملك يوم الدين اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم آمين. Ọlọ́run abiọ́ni ṣàlékún kẹfà ní Muhammad
sallallahu alayhi wa sallam.
À ń bẹ ní Diamond 88.7 ń bẹ̀ la wà yìí. Iléeṣẹ́ tó ọ̀làmì ọ̀làka, Ọlọ́run fa àlùbáríkà sí iléeṣẹ́ yìí àti gbogbo iléeṣẹ́. Àfàwẹ̀ wa Islam, Ọlọ́run bá wa kẹ́ àfa àgbà Sheikh Tajul Adabi, Ọlọ́run bá kẹ́ àbá Alájí àgbà, Ọlọ́run bá kẹ́ oníwàásí àgbáyé, Ọlọ́run bá kẹ́ Babalágége, Ọlọ́run bá kẹ́ àgbárígidùmọ̀, Ọlọ́run bá kẹ́ ọmọ híyà, Ọlọ́run bá kẹ́ kùbúrú karatu, Ọlọ́run bá kẹ́ àjọngọlọ, gbogbo wọn bẹ́ẹ̀ bàbá máa kà wọ́n. Ọlọ́run kẹ́ bàbá wa Sheikh Ahmed Rifai Abikan radiyallahu ta'ala anhu, nínú àwọn àlejò Ọlọ́run kan lọ́rùn ni gbogbo wọn bẹ́ẹ̀ pátá, Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
Àfàwẹ̀ wa Islam, àwọn òkú tiwa náà Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
Gbogbo etí tí ń gbé ètò àṣà Àbújá náà ní Diamond 88.7, ẹ dákun, gbogbo òkú tí yín náà ẹ ṣe àmín, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn. Mo kí GM wa, bàbá wa pa Michael Ọlárẹ̀wájú, ènìyàn kúkúrú tí pẹ̀lú gúngùn ránṣẹ́, Ọlọ́run bá wa pẹ̀lú bàbá, ọlọ́mọdé àmú yín. Mo kí pa Oyèdépò, bàbá dáadáa, HOD marketing ní Diamond 88.7, àwọn nù ní Ọlọ́run bá ṣe dáadáa fún yín. La ilaha illallah. Gbogbo àti ń fún alẹ́ mú lórí ètò yìí, Ambassador Tajudeen Ọ̀lẹ́sìn sẹ̀mó ti tán, Ọlọ́run ó mọ èèyàn lọ́la sí rí, inú yín ó máa dùn. Bẹ́ẹ̀ náà ni Táyé jí wá iléepo sẹ̀mó ti tán, Ọlọ́run oníjẹ́ epo yín ó jóná. Bẹ́ẹ̀ náà ni ìyá wa Èrè Ọlá Petroleum, kùránù yín ó ti fìdí jálẹ̀, ẹ̀kọ́ mi wá ká máa fáwọn èèyàn ẹ̀bùn tó ga jù láyé ni Èrè Ọlá ń fún àwọn Alukur'an. Agbára Ọlọ́run ò ní má bànújẹ́. Wala la ilaha illallah. Alájà wa Halimatu Sa'diya Adélọ́dún, Ọlọ́run o mọ́sàbá wa pẹ̀lú wọn, wọ́n balẹ̀ iṣẹ́ tí wọ́n náà jẹ́jẹ́ ọmọ ta warawara. Wala la ilaha illallah. Àfáà wa Islam, ẹ sálámọ̀ sílé.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuhu.
Gbogbo etí tí ń gbọ́ wa pátá ní Diamond 88.7, àwọn télọ̀ ní bí àwọn àmúkàsí, àwọn rìwáyà ní bí àwọn dáńjọ́sì, àwọn mọkánìkì ní bí àwọn wàhábì, gbogbo etí tí ń gbọ́ wa pátá, ọlọ́fíìsì ẹlẹ́ran pátá, Ọlọ́run ṣe dáadáa fún gbogbo yín. Ẹ dákun, gbogbo ẹ̀yin èèyàn, ẹ máa gbọ́ ìpolówó yín, ẹ máa gbé bọ̀ ní Diamond FM, wọ́n polówó ẹ̀ tí ó ṣe yà táyọ̀ ọmọ bá yín dùn wìrìwìrì. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ́rọ̀ tí ń dùn yín, tẹ́ ẹ fẹ́ ká fojú sùkùnù wò, ẹ máa gbé bọ̀ ní Diamond 88.7. Àbá yín tọwọ́ bọ̀, gbogbo ó sì yé gbogbo àwọn èèyàn. Ẹ̀yin náà ó béèrè tẹ́ ẹ fẹ́, wọ́n dá yín lóhùn tí ń wù yín. Ẹ sáré mọ̀ sílé sẹ́.
Mo ti sá.
Ẹ tún sá.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu.
Tí n bá kí gbogbo èèyàn bíbá yìí, tí n bá kí tóbi lọ́ba ọlọ́wọ́ bọ́tìnì wa, àjẹbí nìyẹn. Èèyàn ṣékélé tó sì jẹ èèyàn tó ṣe gbọ̀ngbọ̀n lọ, Ọlọ́run bá wa pẹ̀lú ẹ o, Ọlọ́run mọ́ dààmú ẹ o. Tó ń bá ń wá tóbi lọ́ba, Ọlọ́run á ṣe fún ẹ. In the mighty name of Jesus, you will be blessed. Àfáà ẹwà Islam ti sálámọ̀ sílé.
Mo ti sá.
Àfáà ẹwà Islam.
Àbí àtúnṣà kàzí.
Ẹ ní lo ìbànújẹ́.
Àmín.
Ẹ ní rátẹ̀yìn kú. Ẹ̀yin ló sì ní dì kú. Ẹ̀mí yín ó gùn dáadáa. Ọlọ́run wa dá sí kíbò yín.
Àmín.
Ọlọ́run o, wọlá pé bá pè yín lọ́wọ́ kan ń bọ̀ náà nù ni. Ẹ wọ̀nà tuntun ni bẹ́ẹ̀ kó sì ti wọ́n yìí.
Àti ẹ̀ ìgbọ́kọ̀ wa lónìí.
Sọ rí báyìí, ẹ wọ̀nà tuntun báyìí.
Mo ti wà lọ́dọ̀ fọgá tí mo dúró tẹ́ mo á rí tẹ̀ ń wọlé.
Táyà tó fọ́.
Táyà mi ò fọ́.
Kí ló jẹ́?
Ẹ̀rọ mo kàn jókòó kí n tí wọlé náà ni.
Ọlọ́run ọ̀dà ń bẹ Ọlọ́run fún yín dé, Ọlọ́run pààrọ̀ ọkọ̀ mi fún yín. La ilaha illallah. Torí pé ká yí ọgbọ́n tó tún kà lónìí, ẹ̀sìn wà wọ mọ́tò wá. Ọlọ́run ọba pẹ̀lú yín. Mo ìtọrọ fún yín, Yóò ṣe bẹ́ẹ̀ fún mi náà, yóò ṣe bẹ́ẹ̀ fún afa Alukurani, afa Bugani Apana, yóò ṣe bẹ́ẹ̀ fún Ajétúmọ̀bí, yóò ṣe bẹ́ẹ̀ fún baba Abẹ́jì Ọlọ́jẹ̀, yóò ṣe bẹ́ẹ̀ fún Asados lágbára Ọlọ́run. Gbogbo ẹni bá fẹ́ràn wa láyé níta tọrọ yẹ, Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún wa. Ìlọrin ò ní bàjẹ́ mọ́ bá lọrin lọ́wọ́, Ìlọrin ò ní dàrú mọ́ bá lọrin lọ́wọ́. Gbogbo ilé balógun kọ̀ọ̀kan, Balógun Ajíkòbí kò ní bàjẹ́, Balógun Gàmbàrí kò ní bàjẹ́, Alánàmú kò ní bàjẹ́, Fúlàní kò ní bàjẹ́. Gbogbo ẹ̀yin mágàjí mágàjí, ọbẹ̀ lórí mágàjí Ògidì tèmi nu, láti mágàjí Ògidì ló ti bẹ̀rẹ̀ kárí gbogbo mágàjí, Ọlọ́run jọ dáa fún wa. Gbogbo ẹ̀yin ìyá dáadáa, ìyá wa Alhaja oníyè pọ̀ lókè ìlérú, màmá mi dáadáa, Ọlọ́run bá ń pẹ̀lú yín. Ìyá wa, ìyá tó bí Àlífà Salimanu Aláyé, Ọlọ́run pẹ̀lú yín. Ìyá wa nídìí sin, gbogbo ẹ̀yin onídìí èfì, mo ti gbogbo yín pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu.
Aleykum salaam wa rahmatulahi wa barakatuh.
Àbá wa Islam.
Ń dáhùn.
Ee, bó la ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ibi ìrọ̀rùn.
Afẹ́yọ̀ Islam, àánú ọmọ Nàìjíríà sì sí mi.
Níbo ìkọ́ kan náà làwọn náà nù wọn.
Nígbà tí bàbá tó di pírẹsidẹ́ǹtì ó sọ pé ayọ̀ ẹ̀kúnwó epo ọ̀tán, àfẹ́yọ̀ Islam, gbogbo ilé epo sì ń tì.
Wọ́n sì lépo.
Wọ́n sì lépo ń bẹ̀.
Ẹ̀ tí ìjà tuntun.
Ẹ̀ ìjà tuntun tábà pé èyí tí mo lọ́ọ́ rà ní.
Ó kó mi ń rira débi pé mo fẹ́ lè pe ànífẹ́nu ká máa bá ti wà lọ tó bó ṣe dùn mí tó. Ká máa rí ilé epo kan.
Ẹ á gbọ́dọ̀ fẹ́nu kàn ètò yìí, current affairs ni.
Bó ṣe dùn yàn
Àfẹ́wà Islam, where are we going in this country?
Bó ṣe dùn yàn ni.
Òun lọ́jọ́ sọ fún yín pé níbo là ń lọ.
Ká máa rí ilé epo kan kí wọ́n á pé kí ló dé tí gbogbo wọn kún bẹ̀ bá wọn ni ó lóun fẹ́ tatọwọ́ òun tán kóun tó rà mí.
Kóun tó rà yìí tí wọ́n yọ ẹ̀kúnwó lórí ẹ̀.
Kọ̀ wá àwárí. Ọ̀dà nígbà tó bá pa owó pakúpa ètò ọ̀pá tó kó jọ, ṣé ọmọ wa rẹ́rìn sí ni àbí òun ló fẹ́ rìn sí?
Àfẹ́wà Islam, lẹ́nu pé wọ́n ní wọ́n yọ ẹ̀kúnwó epo táwọn onílé epo ti ń sọ di 700, 600, 550. Bẹ́ẹ̀ bá dọ́jà láàyè ntẹ́ ra níjẹta lọ́jà láńtẹ́ ra níjẹta ní náírà 5, ó sì di náírà 7.
Ẹ sì tí rà mí.
Ẹ sì tí rà mí.
Èyí tèmi ń tọ́ka sínú.
Níbo la ń lọ? Bó la ṣe wájú Ọlọ́run?
Àfẹ́ràn ara wa.
Àtòǹtajà àtòǹrajà, bó la ṣe wájú Ọlọ́run?
Ìkànkálukú.
Deputy governor wa Káyọ̀dé Àlàbí nù. Ọlọ́run ò ní pín pa.
Àmín.
Ọjáde dé ntìlẹ̀ epo pa ni.
Onígbàkejì gómìnà.
Ọjáde ntìlẹ̀ epo pa mọ́, ọba mi lé epo kan tèmi ń kọjá bọ̀ ni mo wá rí rọ̀rì rọ̀rì wọn ní Káyọ̀dé Àlàbí nù. Mo ní ah, deputy governor nù, ó sì tìlẹ̀ epo ń pa. Èsè ẹ tí gọ́mẹ̀dá mi ẹran nù. Ẹ má fara ni wá, nǹkan kan náà gbogbo wa.
Ọmọ ìyá kan náà sì ni wá.
Ẹ̀yin ọmọ ìyá wa tẹ̀ ń tepo, ẹ má sọ pé wọ́n ń bu yín ba èébú kélé yìí.
Ìwọ kàn nílé epo ni ọmọ ìyá kan náà ni.
Ìwọ kàn nílé epo ni ọmọ ìyá kan náà ni wá.
Ọwọ́ ń fìyà jẹ ọmọ ìyá rẹ̀.
Ọwọ́ ń fìyà jẹ ọmọ ìyá rẹ̀ tí ò nílé epo.
Ọwọ́ ń gbàgbà kú gbowó lọ́wọ́ rẹ̀, ó ń tòjọ́ ńlé.
Bẹ́ẹ̀ bá rọ̀ wọ́n, ẹ ta lọ́ wọ́n, ẹ tí ìwà ta tinú kòtò tán.
A gbọ́ pé tọ́ bá ṣe pé ntọ́ ra lọ́ ń tà, èyí ò sí nǹkan kan.
A kò sí kankan.
Àmọ́ èyí tó ní, wọ́n náà mọ̀ kò ṣe dà.
Bó Nàìjíríà ń lọ Ọlọ́run.
Wọ́n náà mọ̀ ọmọ.
Àwọn tí ń lọ ọjà oko lọ́wọ́ rajà àfáà Islam, ṣé kò di nǹkan báyìí? Owó ni wọ́n fi ra mọ́tò tún wọn.
Kálukú ìkànnì kálukú tẹ́lẹ̀, kálukú wa tún wá di ìkà sí.
Bọ́ bá ń gbọ́ pé nísìnyí pé ẹ dákun àpò yẹn kankan ọmọ 1,000 wọ́n ń gbé. La ilaha illallah Muhammadu Rasulullah. Mo kí His Excellency Governor wa Malam Abdulrahman Abdulrazaq, the best governor. I repeat, the best governor. Tẹ́ bá wí ewì ó nídìí.
Àwọn ẹni tí a mọ̀ nígbò ètò.
Àló nídìí. Ọlọ́run san Abdulrahman Abdulrasaq lẹ́san púpọ̀. Inú gbogbo gómìnà tí a ti ń lò lọrin àfa ẹwà Islam, àwọn tí ń bẹ lé ń gbọ́ mi. Inú gbogbo gómìnà tí a ti ń lò, ẹ sọ yìí tó ní èmi ò ní kàmpé, iṣẹ́ mi ló máa kàmpé, tí ó sì kàmpé tó sì wọlé sọ́dún, Abdulrahman là kọ́kọ́. Gbogbo ẹ̀yin tọ́lọ́run bá tún ní ẹ débẹ̀ lẹ́yìn tiẹ̀, ẹ ṣe dáadáa, ẹ túlù ṣe. Wọ́n ti ń da táǹkẹ́ bọ̀ nísìnyí. Tẹ bá tó wá dé Sùúrùlérè, tẹ ẹ ráńdàbàtú general tán, ẹ máa bọ̀ lọ́nà Sùúrùlérè, tẹ fi kọjá wájú ilé bàbá gómìnà wa yìí, tìǹ là ń kọjá lọ nísìnyí. Abdulrahman Abdulrazak.
Wọ́n sì ń la gọ́tà àti ọ̀nà.
Wọ́n gbogbo ẹ̀ wọ́n ńlá tọ̀dọ̀ àwọn aláàjì àgbà láti pàkátà wọ́n wá gbé, wọ́n ti ń dà bọ̀ báyìí. Abdulrahman Abdulrazak gómìnà wa dáadáa, tó bá yẹ kí wọ́n máa jẹ́ everlasting governor, Abdulrahman Abdulrazak làbá fún gbé fún.
Àmọ́ wọ́n yé jẹ́.
Wọ́n yé jẹ́. Abẹ́wà Islam, mo wá bẹ gómìnà wa Abdulrahman yẹn, dákun, ẹ̀yin àsọ̀ǹgbé wọn tọ́lọ́mùbá ní ẹ̀ máa gbọ́, bá a bá bú wọn nísìnyí ẹ̀ gbọ́.
Bá a bá wá sọ dáadáa náà, ẹ jẹ́ jíyìn fún wọn.
Wọ́n tún wá di chairman gbogbo gómìnà.
Àló tún di Ọlọ́run sẹ́lẹ̀sán tó ṣe fún wa Kwara State ni.
Sọ pé wọn ò ní máa gbélé mọ́ wọn fẹ̀yìn kan lé. Ẹ dákun, ẹni tí wọ́n bá fi ilé, ẹ dákun, ẹ ṣiṣẹ́.
Torí kò ní máa ráyè mọ́ nísìnyí.
Kò ní máa ráyè. Ẹ dákun, gbogbo iṣẹ́ rẹ̀ ẹ má jọ mẹ́hẹ̀.
Ẹ tún wí dáadáa fún wọn.
Gbogbo iṣẹ́ rẹ̀ ẹ má jọ mẹ́hẹ̀ torí kò gbogbo Nàìjíríà ni wọ́n mọ̀ rìn kí nísìn.
Òun ni chairman gbogbo gómìnà Nàìjíríà nísìnyí.
Ẹ dákun, tó bá ti ní ẹsẹ̀ ẹsẹ̀ o, a sì sọ fóun náà, ẹni tí ó bá ṣe ọba wọn wí.
Ẹ bá wọn wí bẹ́ẹ̀, yọ dànù ni, ẹ yọ dànù.
Ẹ fi hàn lérí
Kẹ ẹ fẹ́ lomi sí kó fi hàn lórí tẹlifíṣàn pé mo léwọ̀ kú.
Kẹ wá máa là ń kà mú báyìí.
Ẹ máa là ń kà mú pé iṣẹ́ tí mo gbé lé ọ lọ́wọ́, owó ló ń kó jẹ o ṣe.
Ẹ ò ṣe.
Ah, Abdulrahman Abdulrazak, the best governor.
Governor.
Ọlọ́run jọ dáa fún yín. Gbogbo ọ̀nà òun ni ẹ ṣe. Ẹ dákun, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, bàbá gómìnà. Ṣe é rí i pé roundabout Adéta wọn ò bí yàn dá tí ó kẹran ọbẹ̀ mọ́? Ṣe é rí i pé roundabout Pàkátà èèyàn lè ṣe mọ̀nàmọ́ná kan bẹ́ẹ̀? Àwọn ọmọ Pàkátà ò tiẹ̀ ní gbà torí wọ́n láìkí roundabout ni. Ẹ dákun, bẹ́ẹ̀ tí wọ́n ń da ọ̀nà ọ̀dọ̀ àwọn aláàjì àgbàbọ̀ ń ẹ̀ ń bọ̀ ń bi roundabout ọmọdá, ẹ bá wa ṣe ń wọ̀n ní. Ẹ dákun, ẹjọ́ dájú gbogbo èyí tẹ́ ẹ ti ṣe lọ.
Èsì.
Roundabout ẹ̀.
Bó lórí tí ń dájú gbogbo àwọn ìtàn ṣe lọ.
Mo ní kí wọ́n sì ti Ẹ ní sùúrù.
Gbogbo ẹ̀ ní kí wọ́n ṣe kọ́ dáa. Gbogbo ẹ̀, gbogbo títì.
Roundabout kúkú sí ń ta yín.
Títì wa ni wọ́n ṣe gbogbo ẹ̀ kó gbàgbàgbù ni ẹ̀rí bẹ́ẹ̀ gbà mọ́. Láti yànnà Kalamba dé sálẹ̀ Sàlàpà. Àyè bẹ́ẹ̀ kọ́ ni.
Ẹ sọ fún gómìnà.
Gbogbo ẹ̀ nísìnyí ó wú ni.
Ó yẹ sọ fún gọ́fúnà.
Àwọn òní mọ́tò gbẹ́dẹ́ náà wa mọ́, à ń gbé títì ni, à wà rìn wọlé.
Bóyá gọ́fúnà ò tí ì mọ̀.
Ẹ dákun, ẹ ti mọ̀ náà lẹ mọ̀ ní sọ yìí, ẹ lọ́ọ́ sèwọ́n náà. À ń pé títí ọmọ dá wọn dà kọ́ dáa dáadáa, àpín wọn mọ̀ dá, àmọ́ gbogbo ẹ̀ náà wọn ò ṣe kọ́ dáa.
Àfẹ́ ìwà Islam, roundabout ò sí ládùúgbò yìí sẹ́.
Ọ wà, wọ́n wà.
Ń bọ̀ lọ́wọ́ tá à ń tọ́nu.
Níbo lẹ̀ ti ní tọ́nù?
Ebi tí n bá ti ń bọ̀ ládàbáyàwó wọ́n yà sọ́dún ìwọ́nú ilé apá náà lọ́nu.
Ẹ mọ ìyàtọ̀.
Roundabout wà dà.
Ẹ wà lẹ́nu ọ̀nà tí Kò sí lẹ́nu ọ̀nà
Ẹ tún wọ ọ̀nà yín náà tó ṣe tìǹ ẹ wọ ọ̀nà yín tó ṣe tìǹ tọ́lọ̀ ọ̀já sí kínní.
Ọ̀nà ẹnu ọ̀nà wo ló ṣe tìǹ?
Ẹnu ọ̀nà apá náà.
Kò ṣe tìǹ ní òkúta ní mẹ́mẹ́.
Olúwa o.
Kọ́dà bàbá Ẹ máa gbọ́, bàbá gún níyà, ó ṣe kòtò ẹnu ọ̀nà rẹ̀ fúnra ẹ̀ ni.
Abioni. Bàbá wa mi mọ́ mú.
Ẹ̀wọ̀n àní bàbá gún ní àdúgbò.
Allahu
Ìbílẹ̀ tí wọn lọ́kọjú sí ilé mọ́mú.
Ok.
Gbogbo gọ́tà ẹnu ọ̀nà gún níyà òun ló ṣe fúnra ẹ̀, wọ́n ra búlọ́ọ̀kù ni.
Ọ̀nà ṣe fúnra
Àfọwọ́ ìwà Islam, a lọ bá gọ́fúnà fúnra wa, His Excellency ní wàá mú lọ bẹ̀ wọn. Ẹ rí i pé interlock ni wọ́n dà tí ó lọ kápá nínú.
Kò sì dànù. Ẹ ṣẹ̀ṣẹ̀ àṣẹ̀ṣẹ̀ wàá mọ̀ pé ẹ ń sọ̀rọ̀.
Wọ́n wàá mú roundabout ọmọdá, wọ́n wàá ṣe tí ó da ju gbogbo yòókù lọ. Ọ̀làdá ilẹ̀ ilẹ̀.
Ẹ jẹ́ wọ́n ṣe ìtẹ́ ni wọ́n
Ẹ má takò mí o. Sẹ́wọ̀n pé roundabout ẹnu ọ̀nà bàbá Alágége lọ́wọ́. Ẹ má takò mí o. Ẹ má takò mí. Ẹ ṣe kọ́ da torí pé roundabout ní ẹnu ọ̀nà bàbá Alágége lọ́wọ́.
Ẹ ṣe kọ́ da, èmi ò mọ̀ pé ibi tẹ́ ẹ.
Ọlọ́run mú yín. Ẹ gbọ́ bàbá Alágége ní ìṣẹ́ ni mo
Ìmọ̀ pé ibi tẹ́ ẹ sọ̀rọ̀. Ẹ ṣe kó ṣe kululu. Àmọ́ tọmọ bàbá Lágége náà ẹ wá ṣèwọ̀n náà.
Gbogbo ẹ̀yin ará ilé tẹ̀ ń gbọ́ wa, Ọlọ́run jọ dáa fún yín.
Àmín.
Afẹ́wẹ̀ wàsílám.
Ọlọ́run pẹ̀lú yín.
Ẹ mọ̀ wá gbọ́. Lónìí ọ̀rọ̀ wọ́n mọ̀ wá dá lórí àlá ulama amsi, ulama ilà amsi wa ulama ilà yawm. Àwọn àfa àtàná àtàfà tòní kìí sàwọn àgbàlagbà àfa àwọn o, ó bẹ̀rẹ̀ lórí ilé àtẹ̀yìn.
Àwọn tí wọ́n pilẹ̀ àlùbáríkà kọ́.
Àwọn tí wọ́n pilẹ̀ àlùbáríkà kọ́ là ń bá wí. Àwọn tí gbogbo èmi àti wọ ọ̀dọ́ àfa tá a rí àlùbáríkà lára wọn.
Àwọn àfa àtijọ́.
Àwọn là ń bára wa sọ̀rọ̀.
Àwọn àfa àtijọ́ àwọn ò tepo.
Àwọn kìlọ̀ kàn wọ́n.
Àwọn ò tepo.
Àwọn ò tepo.
Àfa tó ní ń ta epo.
Wọ́n ń ta epo. Àfa tó ní ń tepo. Tó sayas'alu 'anil ulama'i al-yawmi kama yas'al 'anil ulama'i al-ams. O Ọlọ́run, wọ́n béèrè lọ́wọ́ àwọn àfa tòní gẹ́gẹ́ bí wọ́n béèrè lọ́wọ́ àwọn àfa tàná. Ma sa fa'alu bi ilmikum. Ìmọ̀ yín tẹ̀ ní kílẹ̀ fi ṣe. Bí màá yín ṣe pọ̀ tó ní kílẹ̀ fi ṣe. Ẹlòmíì lè sọ Lárúbáwá láti yà yín tá a fi dé Mọ́kà nínú pílẹ̀nì, yóò máa sọ Lárúbáwá. Kílẹ̀ fi mọ̀ yẹn ṣe. Ẹlòmíì mọ pàlàpàlà kéwú, kílẹ̀ fi ṣe. Àfẹ́wà Islam ṣe ń gbọ́ ọ̀rọ̀ yìí?
Gbọ́wọ́.
Inú tíra láti kọ́, kì í ṣe pé àwọn aládàá sọ. Wa ma jawabukum. Èsì wo lẹ́ẹ̀fọ̀ tí wọ́n bá bí yín pé maza fa'alu bi ilmikum? Èsì wo la fọ̀? Ìdáhùn wo la dáhùn?
Torí wọn ó béèrè ìbéèrè.
Wọ́n ó béèrè àfẹ́wà Islam.
Ìbéèrè tẹ́ dákọ̀ wọn ó béèrè níjọ́ ìkìyàmá.
Wọ́n ó béèrè. Ẹ tá a bá yẹ tá a máa béèrè béèrè. Mo sì kó ẹ̀bùn wá. Ẹ dákun, ẹ farabalẹ̀ gbọ́ ní tí ń wí. Scholarship ń bẹ nílẹ̀ local kí ni wọ́n ti pe school yìí?
Lifegate.
Lifegate College of Education.
Alhaji Abdulrasheed Abubakar Abdulrasheed ní Henry George. Ọlọ́run jọ dáa fún ọ, òun ló kó scholarship yẹn wá. Gbogbo àwọn tá a sì fún wọ́n ti wọ school. Torí ó ti kọ nọ́mbà rẹ̀ sí pé ẹ pé òun jáde sí i. Ọlọ́run jọ dáa fún ọ. Abubakar Abdulrasheed aláàánú èèyàn, òun ló fún wa scholarship. Ọlọ́run yóò bá wa dùn yín nú.
Irú àwọn àánú tá a fẹ́ kọ́ pọ̀.
Irú àwọn àánú tá a fẹ́ kọ́ pọ̀ nù ni. Ọlọ́run jọ dáa fún yín o. Abdulrasheed trader dealer ó ti mówó rẹ̀ wá pé ẹ̀ bá ń fún àwọn tọ́lọ́run bá ní ọgbà kí wọ́n fi wọ mọ́tò. Àfàwọ̀ ìwà Islam kasiru min ulama il-yawm, ọ̀pọ̀ nù àwa àfa tòní ikhwani Shaitan, ọmọ Yéṣu lọ́pọ̀ nù wa. Àwọn ọ̀rọ̀ tí ó da, kalamul mufid fi fammihi, ọ̀rọ̀ tí ó da, ọ̀rọ̀ rádaràda ẹnu wọn ní ti jáde. Kára àfa tí ń ṣe wáàsí kọ́mọ wa sọ láàrin gbangba yìí pé Ọlọ́run náà ń dọ́gbọ́n sí ọ̀rọ̀ ara ẹ̀ ni.
Inna lillahi, ọ̀rọ̀ tí ó da.
Ó rí gbójú òun ò tó nǹkan, ó lè wá rọ̀ sẹ́kọ̀ọ́ náà o, yóò fi tìbàdàn lẹ̀.
Kaburati kalimatan takhruju.
Kaburati kalimatan takhruju min afwahihim in yaquluna illa kadhiba.
Sọ máa lè ọ̀rọ̀ ń bẹ.
Ọmọ àlè ọ̀rọ̀ ń bẹ.
Ọ̀rọ̀ tí ò ní baba tí ò níyà.
Eléyìí ibú ọ̀rọ̀ ń bẹ, ọ̀rọ̀ tí o ṣe sọ pé lágbájá ló sọ.
Kò ní baba kò níyà.
Kò ní baba kò níyà.
Ọmọ àlè ọ̀rọ̀ nu.
Kaburati kalimatan takhruju min afwahihim.
كبرت كلمة تخرج من أفواههم إن
Yaquluna illa kadhiba.
Al-Qur'ani dùn púpọ̀.
Afẹ́ baba Islam.
Suratul Kahfi.
Kárẹ́ ni olóhùn kéwú kó gbé máìkì dání nítorí pé ayé pé bò lè rí ní wọ́n ń pé ìyàwó mẹ́rin tọ́lọ̀ ní á ní mẹ́rin kọ́.
Ń gbè lọ́dá ìgbín ìwé fún wọn lọ́tọ̀.
Àwa mọ̀gbà tọ́lọ́hún tún sọ ti Kùránì tiẹ̀ fún.
Lọ sówí ó wí kan fún wọn lọ́tọ̀ ni.
Nínú ayé yìí náà
yàtọ̀ sí gbogbo ayé yìí.
Nínú ayé yìí láti rẹ́ nìkan tọ̀nà ró pé ẹran ajá jíjẹ ni.
Ọmọ àlè.
La ilaha illallah. Sáwọn afa àtànàbí gbogbo
Àrùn tí bá sì máa ṣe ẹni ọba sajá yóò sí.
Afa ìwà Islam.
Ẹni ọba jajá.
Àwọn afa àtànà ṣé wọ́n sọ gbórú wọ̀nyí? Àwọn ọ̀rọ̀ tí ọ̀dà yìí níbẹ̀ lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn afa. Wa saratil khamru indahum ma'a. Wọ́n wá sọ ọtí lọ́dọ̀ wọn, wọ́n sọ domi.
Wọ́n tún mutí. Wọ́n yẹ sáfà mọ́nù.
Ẹ dákun àfàwẹ̀ wa Islam, ẹ máa jáde lọ, ẹ máa wòran lọ, la ilaha illallah. Àwọn àfa àti mutí ń bẹ kánrin àmúyó gidi. Kí lẹ́ wí lọ́dọ̀ Ọlọ́run?
Àwọn eléyìí ò ní kírun.
Watallahi alladhi la yamutu. Àfa ni mo búra pẹ̀lú Ọlọ́run ọba tí ò ní kú. Wasitati talbil ilmi takunu ilma. Tó o bá dúró déédéé lérí pé ìmọ̀ ló ń wá, ó sì dàáfa. Wa minal ilmi takunu alfa. Láti bí ìmọ̀ ni tó yí ọ dáadáa, ìmọ̀ tọlọ́hun ọ̀dà àfa. Wàbílẹ̀ ilmi pẹ̀lú mímọ̀ yẹn, wà taqwa àti páyà Ọlọ́run, takunu waliyan ọ̀dà yọ Ọlọ́run. Afẹ́ ìwà Islam. Afẹ́ ìwà Islam.
Kéwú tó bẹ̀rù Ọlọ́run yóò
Èyí ṣe tá à ń fọlá bàbá Lágége tọrọ lónìí.
Ìbẹ̀rù Ọlọ́run tí wọ́n ké pọ̀ Ìbẹ̀rù Ọlọ́run tí wọ́n ké pọ̀ mọ́ kéwú.
Èyí ṣe tá à ń fọlá Àlàjì Àgbà tọrọ. Èyí ṣe tá à ń fọlá Àgbàjì tọrọ.
Ìbẹ̀rù Ọlọ́run tí wọ́n ké pọ̀ mọ́
Èyí ṣe tá à ń fọlá Àgbárígìdòmọ̀ tọrọ.
Ìbẹ̀rù Ọlọ́run tí wọ́n ké pọ̀ mọ́ kéwú.
Èyí ṣe tá àwọn ń gbé wọlọ́n bó ti ṣe oníwàásí àgbáyé mọ́sà sinmi bẹ́ẹ̀.
Àáfà tí ọmọ dáwà àti ṣe fún rẹ̀ tí ó sì tún máa sunkún tí èsì ẹkún jàmbá.
La ilaha illallah.
Innahu awwab. Òun wà sí àgbáyé darí sọ́dọ̀ Ọlọ́run púpọ̀.
La ilaha illallah. Ẹ sọ̀rọ̀ díẹ̀ bẹ́ẹ̀.
Òun wà sí àgbáyé inú àfa àtọ́ darí sọ́dọ̀ Ọlọ́run tó ṣe pé la ilaha illallah wọ́n nísìnyí wọn yóò sì máa dẹ́ ẹkún sun nísìnyí. Tí èsì ṣe pé nípa ti ń sunkún ẹ máa kéwò àwọn kan tó ń dọ́gbọ́n rẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n kọ́ ìbẹ̀rù Ọlọ́run níjó sí bẹ́ẹ̀. Ọ̀dọ̀ Ọlọ́run ló sì máa wò lọ tààrà báyìí pé ọba tí Ọlọ́run ní rọ́ọ̀hìl ńlọ ọ̀dọ̀ Ọlọ́run ni tí n bá déwájú rẹ̀ kí ni òfin mi ṣe báyìí.
يا أيها الإخوان إني راحل.
Wọ́n sí àgbáyé ló wí. Ó ní má àmọ́ ta má àmọ́ tọ́lá ó múrí wá wà fún umuri
وما يتل فإني
bẹ́ẹ̀ mi ti wọlé gùn tó ń lọ nìyí. Tẹkúntẹkún ní sì ń wí.
حاسبت نفسي.
Ó ní tọ́lọ̀ bá wá sírò sèmi wò báyìí.
لم أجل لي صالحا.
Bó ti lọ Mákà tóun, bó ti ṣàánú ọmọ ọlọ́mọ tóun, bó ti kéwú tóun, yóò tó wá ní dáadáa kan kò sínú sí ọwọ́ mi.
Olúwa o.
Ẹ wò ká.
Rahamatan rahama. Ó wà sí ọmọ pé àmọ́ tí ìran kan ní pé ń pàdé ìyọnu rẹ dé.
Dákun Ọlọ́run.
Ọlọ́run bá a ti ń sọ̀rọ̀ mọ́tàjọ́ ń wà sí àgbáyé ó pàdé ìrọ̀nù rẹ.
Ẹ jẹ́ ìran yín létí ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ bá ń ṣe rọ́bì ṣàràhálí lọ́wọ́ sẹ́gbẹ́ bá kọ́kọ́ bẹ̀rẹ̀ rẹ̀ wọ́n kà ẹ̀yìn wàá gbé látòkè ẹ wàá máa àsìkò tí ẹ ń dà lọ́hùn ó ń wà sí òní ń wà sí àgbáyé òní mọ̀ pọ̀rọ̀ àwọn ń jáde wọ́n ní Ọlọ́run ṣàánú mi.
Dákun Ọlọ́run.
Ń dọ́gbọ́n wí ní olóòrè pẹ̀lú Ọlọ́run àwọn ọ̀wá mọ̀ pé ń jáde wọ́n mọ̀ pé ń dẹ́kun ṣàánú mi dẹ́kun yìí tí mo fẹ́ ṣe láyé rẹ̀ jẹ́ ọ̀rọ̀ mọ́jẹ̀ wí ikú yìí ẹ wò ká yóò tún ní mọ́jẹ̀ wí ikú yìí.
Ẹ wá Ẹ wá wà wà fún àtòní. Ọlọ́run wọlé aláìláìláìláì tí mo ṣe.
Mélòó mélòó.
Ọ̀wọ̀ àlìjẹ́nà yóò mú inú ẹ̀ ọ̀wọ̀ àlìjẹ́nà. Who are you?
Ṣé ń wí fẹ́ nìkan?
Láìláìláìláì wo ló ṣe? Ọlọ́run sọ fún ọ pé òun gbà.
Ó ti gbà ná.
La ilaha illallah.
Sọ fún ọ pé òun gbà ni.
Àwọn kan wọ́n ń ṣe wọ́n ń darí sọ́dọ̀ Ọlọ́run.
La ilaha illallah.
Kó pé wọ́n máa fi tẹ̀síbá àti ẹbẹ̀ lọ́hùn. Who are you? Tẹ̀síbá ò sí wo níbo ló ti rí.
Bá a lọ bìkan bọ́mọ ọlọ́mọ ń kéwú ẹkún ló wà sẹ́gbẹ̀ẹ́ ọmọ sùn. Àní ah ìyọmọ yìí sórí ọmọ kan ní kéwú yìí ìyọmọ yìí sórí rè.
Ọmọ ní kéwú yìí.
Gbogbo etí tí ń gbọ́ wọ ẹ̀dá ẹja bẹ̀rù Ọlọ́run o.
Ilé àfa yà kí méjì ó dì tán bú.
Àmì o àti gbogbo ilé àwọn afa.
Gbogbo àwọn ọmọ akẹ́kọ̀ọ́ kàdé ńlọrọ̀ yìí àdúrà ń bẹ.
Ẹ̀dá àti gbogbo ilé àwọn afa. Wa min al-ilmi afa wa islam takunu alifa ọ̀dà afa wa bil ilmi pẹ̀lú mímọ̀ wa taqwa àtìpáyọ̀ Ọlọ́run takunu waliyan ọ̀dà yìí Ọlọ́run walakinna al-yawm àmọ́ lónìí laysa kullu man qara al-Qur'an aliman. Láyé tòní tá à ń lò sàmánì tòní tá à ń lò lọ yìí gbogbo ẹni tí ń ké Kùránì kọ́ ni kíni òun kọ́ lórí mímọ̀ ẹnu kan dùn ní bàbá nkè walaysa kullu alimin alfa kìí sì ṣe gbogbo onímímọ̀ tẹ̀rí kéńkéw làáfà walaysa kullu alfa aliman kìí ṣe gbogbo alfa lóní mímọ̀ li'anna as-sabiquna min al-ulama' waqafu ala ilmihim wa imani wa taqwa torí pé àwọn tí wọ́n ti ṣáájú lọ́nu mímọ̀ gbogbo àwọn bàbá tá a máa dákọ̀ tá à ń fọlá wọn bẹ lọ́hùn yìí wọ́n ti àfà nínú mímọ̀ wọn wọ́n wá dúró ala ilmihim lórí ìmọ̀ wọn wa ìmánì àti gbọ́lọ́wọ́n bá gbọ́ wọn wa taqwa àti bẹ̀rù Ọlọ́run.
Ẹ máa gbọ́ àfa tẹ̀fọ́tù.
Ọmọ gbọ́ bàbá wa àfà tàfútù.
Bàbá wa ní onáwó.
Ọmọ gbọ́ bàbá wa ọmọ híyà.
Àpẹẹrẹ nǹkan.
Bàbá wa káàtìbí. Tẹ̀ ń gbọ́ nǹkan.
Ní sẹ̀búrà.
Ẹ bàbá wọn ń tà dáa. Ẹ wà bàbá wọn yẹn bàbá wọn ń tà dáa.
Bẹ́ẹ̀ sì dàgbà tó bẹ́ẹ̀ bá wọṣọ àti tó wúyàn.
Bí bàbá wọn ń tà dáa bí wọ́n ti dàgbà tó tábà tún wá wọṣọ wọn sì tún wúyàn.
Wọ́n sì ń sọ̀rọ̀ Ọlọ́run sí.
Wọ́n sì ń sọ̀rọ̀ Ọlọ́run di sìn.
Ilé ń tà dáa.
Ilé ń tà dáa.
Ilé ń ká tìbí ńkọ́.
Ẹ wá wà wá.
Àwọn hàn tún bẹ̀ ó ti da lálùkùrá ni wọ́n hàkùrá ni sí rí afa ńlá ni wọ́n.
Ó ṣe 419 fún kálukú tán. Wọn á lóun ní sọ̀rọ̀ bíi mòlúdì àbí bíi tí èèyàn ti kú. Ọwọ́ amú aṣọ agbádá jàǹjàǹ ọwọ́ yìí ń ó mú kínní àlìkínbà ó tún dàbò gbìngbì nítorí ẹ wá sí kò síbẹ̀rù Ọlọ́run lábẹ́ gbogbo àwọn àlìkínbà ẹlòmíín kan wá dírẹ́sì bí àlùbọ́sà eléwé láì síbẹ̀rù Ọlọ́run gbogbo wa. Ìbẹ̀rù Ọlọ́run ló ṣe pàtàkì o. Àwọn àfa àtànálẹ̀ ń gbọ́rọ̀ wọn. Wàyẹ̀dẹ̀rún Allah ragaban wa rahaban. Àwọn àfa àtàwí ìfẹ́ bá ń bẹ lọ́hùn ẹ̀rọ sì tún máa bà wọ́n.
Kánú lànà khashi'in.
Ẹ̀rọ sì tún máa bà wọ́n. Fasaru inda Allahi ahlul karama. Wọ́n wá dẹ́n tó ti pé lọ́dọ̀ Ọlọ́run ẹni àpọ́nlé ni wọ́n. Wa ahlul bushra ẹni ìdùnnú ni wọ́n. Li'annahum waqafa ala babillahi. Torí pé wọn ò lọ́wọ́ kan lẹ̀kùn sí àmàlù kankan kọ́mẹ́ràn ọdún wá wọn gbogbo ìta wà ń ṣe nínú àtẹ̀mí àtẹ̀yìn Ọlọ́run àṣírí kálukú ń bọ̀ àtú. Li'annahum waqafa ala babillahi kama qila iza ra'ayta al-ulama'a. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ àwọn àfa àwọn ẹni Ọlọ́run.
Ọ̀pọ̀ àwọn tẹ̀ wí akẹ́rọ̀ kàlá àwọn etí ẹ̀rẹ́ náà pa àwọn àfa àjọ àwọn ọ̀rẹ́ àwọn ẹ̀rẹ́ bó lẹ́ran ẹ̀ tí rẹ̀ ní ẹ̀ Ọlọ́run ó ṣe é.
Àwọn ọ̀rẹ́ náà pa. Ó la ilaha illallah.
Bẹ́ẹ̀ sì ṣe é náà ní tọ́ ní sàjà máa bẹ́ dáadáa. Lónìí ẹlòmí kọ́dà ń bẹ lónìí tí ó jí ẹran gbé.
La ilaha.
Kálukú ó di ẹran Tọ́ kálukú ó di ẹran mọ́lẹ̀ dáadáa àwọn olè tún bẹ.
Àní wọ́n jí tú. Àwọn olè tún bẹ tí yóò wá lọ du ẹran olè.
Olè ọdọọdún.
Àwọn tí ń hálẹ̀ ẹran wọ́n ń jẹ ẹran olè yóò tún wá so ẹran jàǹjàǹ mọ́ta.
Èyí wá mọ́sálásí ẹ̀ rírí mọ́sálásí o.
Àmọ́ yóò sẹ ẹran mọ́ta.
Yóò tún lọ́ọ̀dì. Yóò tún wá lọ́ọ̀dì dì.
Àṣì gbogbo ẹ̀ lọ́lọ́run ó tù.
Wọ́n ra jẹ́ ẹran ọkàn ọ́.
Ẹ fi wọ́n lẹ̀. Kama qila iza ra'ayta al-ulama. Gẹ́gẹ́ bá àwọn afa dáadáa ti sọ o, bẹ́ẹ̀ bá rí àwọn àlùfáà Aw aliman, àbóní mímọ̀, ala abwabil muluki, lẹ́nu ọ̀nà ọlọ́lá, bí ó lẹ́nu ọ̀nà sínétọ̀, bí ó lẹ́nu ọ̀nà ọ̀nàrẹ́bù, bí ó lẹ́nu ọ̀nà kánsẹ́lọ̀, bí ó lẹ́nu ọ̀nà síámànù, bí ó gbọ́ àwọn àáfàá tẹ́ ẹ bá rí báwọn lẹ́nu ọ̀nà wọn. Fakul kílẹ̀ wà wí wà ẹ wà sọ pé bí sàlẹ̀ ulama, fakul bí sàlẹ̀ muluki wà bí sàlẹ̀ ulama. Ẹ wà sí ọ ọlọ́lá tí wọ́n wẹ̀ nù ọ̀nà àti sí ọ àfa aláwòdì àfa tí ń lọ kẹlẹ̀kùn olówó.
Bí sàlẹ̀ fakiru bí bábìlì amir.
Bẹ́ẹ̀ ni.
Wà ni'mal amir bí bábìlì fakir.
Bó ti rí nu. Wàyíṣà rọ àyíntàlí muluka ala abuabi lè ulama, àmọ́ lọ́lá tẹ́ ẹ bá balẹ̀ nọ̀nà àwọn àfa, tẹ́ ẹ bá ti ń ba búbú lẹ́nu ọ̀nà àwọn àfa, fakul, ẹ wá sọ báyìí fún ni'mal muluki, sàdánkátà.
Man dàlá rẹ.
Má dàlá ọlọ́lá yìí. Wà ní ìmọ̀lẹ̀ ulama, àfa tó sì wá bá sàdánkátà, ìwọ kọ́ ló lọ, àwọn wá báyìí. Àfa yọ̀ sá ẹ sọ̀rọ̀ síbẹ̀ wọn ṣé wọ́n máa ń bá wa mọ́ lónìí.
Nígbà tí wọn wà náà lómi fi ń lọ.
Kásá. Lẹ́ẹ̀nà ulama kanu ayqasan, torí pé àwọn àfa tẹ̀rí yẹn àwọn òsùn, walakin wan nasu niyamu, àwọn èèyàn sì ti sùn, fọyẹ́n bí olè àìkásùn níyàmù. Àwọn àfa tí wọn òsùn tí wọ́n ń bẹ lọ́hùn ni wọ́n wá ń jí àwọn tó sùn, jíjí tí wọ́n ń wí wọn wí wọ́n pa wọn. Ẹ má ṣàbùrù, ẹ má ṣe ntọ́lọ́ wọn ọ̀fẹ́, ẹ má mutí mọ́, ayé yìí ò sí báyìí, ẹ má jẹ́ alágbàpá, ẹ má má lu eré, ẹ má má lu ká, ẹ má lu àtàǹpàkò, ẹ má má sọ pé sáwọn àfa àtàǹsọ̀rọ̀ ẹ àwọn máa wí tiwọn ni, ẹ má gun ka oníka pọ̀, àwọn àfa àtà náà ò ṣe bẹ́ẹ̀. Ẹ dákun, ẹ má fàtàǹpàkò lè, ẹ má egun ọṣẹ, àwọn àfa àtà náà ò ṣe bẹ́ẹ̀. Eré ìjímèrè àti ìdajì eré èèyàn, ẹ má pa gbogbo ẹ̀ pọ̀, kẹ wá má tẹlẹsẹ̀ ẹ̀dá kẹ ẹ fi kún yéé bó lẹ́sẹ̀ nínú sàárè kó tó di gbangba wájú Ọlọ́run. Bẹ́ẹ̀ bá wá ní gbogbo ẹ̀ náà tán, ọ̀la yọ wà bọ́ lọ́wọ́ yín jọ kan, ilé yín yọ bọ́ lọ́wọ́ yín jọ kan, ìyàwó di ìyàwó ń yàwó, ọmọ yín dọmọ ọlọ́mọ, aṣọ yín daṣọ aláṣọ, bàtà yín di bàtà ń bàtà, ọ̀parí ẹ̀yin ọmọ wa lọ jẹ ìkúgídí ìyà lọ́hùn. Ẹ jìnnà sí gbogbo ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ń bá ń ṣe é tó. Àwọn àáfàá tí wọn ò sùn ni wọ́n ń jí àwa tá a sùn o. Fakirimu anfusakum, ẹ̀pẹ́ mi ara yín lé o, ayyuhal ulama il-yawm, àwọn àáfàá tó ní ọbẹ̀ lórí àáfàá Bukhari Musa èdè ní gbogbo àwọn àáfàá tó ní. Ẹ dákun, ẹjá pẹ́ mi ara wa lé o. Alihalu la tadumu, bọ́ọ̀ bá rí jẹ kò ní máa lọ bẹ́ẹ̀, bọ́ọ̀ bá rí ná kò ní máa lọ bẹ́ẹ̀, bọ́ọ̀ bá rí lékọ́ kò ní máa lọ bẹ́ẹ̀. Bí wọ́n bẹ nínú àkọọ́lẹ̀ pé ó rí lékọ́ ọkọ̀ bọ́lọ́ bá sì lò ní kọ́ kọ́dà káwọn sí amọ̀nà ọmọ tí ọ lérí mọ́lẹ̀ àti sínétọ̀ ò ní rí nǹkan kan. Ẹjá dúró ti Ọlọ́run, Ọlọ́run ká dúró ti. Gazalika dúnìyà, bẹ́ẹ̀ náà láyé látàdúmù kò ní máa lọ bẹ́ẹ̀. Ẹ̀wọ̀n kan ayé náà ò ní máa lọ bẹ́ẹ̀. Fala tatawakkalu ala dawa'i dunya, ẹ má gbójú lóògùn ayé, ẹ má gbójúlé kẹ́ ẹ ní sẹ́rẹ́ ńlẹ́tẹ̀ mí wo láwàní rẹ bó ti tó, àfa wàgbádà rẹ bó ti tó, àfa wàlìkínbà rẹ bó ti tó. Àwa lọ yẹlé wò, àwa ń bá do jama, à ń bá do nkankan, à ń bá gbogbo ẹ̀. Nkìlódé sáwọn tó kọ́ ń kéwú ṣé wọ́n ṣe wọ̀nyí ṣé nítorí ayé kan yìí náà ẹ mọ bẹ̀rù ni. Ẹlòmíì kọ́lé tán òun kó gbé bẹ̀ wọ́n sin bẹ̀ ni, ẹlòmíì ralẹ̀ òun kó gbé bẹ̀ sàárè rẹ̀ wọ́n kọ́kọ́ lọ sí sórí ilẹ̀ ni, ẹni ra mọ́tò wọn ń gbé bọ̀ òun ti kú ńlé. Kí lẹ wá dé ayé rédèrèdè láyé àṣẹ. Innama dunya bala'un.
Innama dunya bala'un. Laysa fi dunya thubutun.
Innama dunya bala'un. Laysa fiha thubutun.
Innama dunya bala'un.
Afẹ́rẹ́ wa Islam.
Laysa fiha thubutun.
Ẹlòmíì bí ma oṣogbo wàhálà tó ṣe kọ jẹ́ wọn mọ́.
Innama dunya bala'un. Laysa fiha thubutun.
Àbáwá Islam wọ́n náwó lọ́mọ mi lórí ọ̀dẹni tó dèèyàn gíga ń pé màmí Sálárì mi àkọ́kọ́ ẹ̀yin ni mo kò fún. Ìyà tẹ́ ẹ jẹ lórí mi, gbogbo dààmú tẹ́ ẹ jẹ lórí mi, afẹ́rẹ́ wa Islam ń bọ̀ látọ̀hún ọ̀parẹ́ sójú ọ̀nà.
إنما الدنيا بلاء.
Sáyé náà lẹ̀ wá wà mọ́lẹ́mú kankan kan.
ليس فيها ثبوت.
Sáyé náà lẹ̀ ń wá kí ilẹ̀ ṣètò Ọlọ́run ọba máa.
إنما الدنيا بلاء.
إنما الدنيا بلاء ليس فيها ثبوت. إنما الدنيا كبيت نسجته العنكبوت.
إنما الدنيا بلاء.
Ẹ dákun, ẹ wáyé níwọ̀n.
ليس فيها ثبوت.
Olúwa, gbogbo yòówù tá a lè ṣe nípa tiwọ Ọlọ́run mọ́sàgbà lọ́wọ́ wa.
كبيت
Ọlọ́run fèrè jì gbogbo wa. Ọlọ́run ṣàánú gbogbo wa. Afẹ́rẹ́ wa Islam.
يموت كل البرايا. سبحان من لا يموت.
Yọ palẹ̀ mọ́ gbogbo ẹ̀. Ọlọ́run nìkan ní ọ̀sẹ̀ kù.
كل البرايا.
Ikú yìí ni.
Òun náà tó ẹrù.
سبحان من لا يموت.
Ajé tí wọn bí dákun dákẹ́. Gbogbo ẹ̀yin tọ́lọ́run bá kẹ́, ẹ ṣàánú. Gbogbo ẹ̀yin tọ́lọ́run bá bò láṣìírí, ẹ ṣàánú. Àsìkò wàhálà kan la tó kó sí. Ọ̀kadà di ó ti kó ní tọ́da. Ẹlòmíì owó oṣù tó bá gbà ní sìn gbẹ́pọ̀ yìí bá ń lọ báyìí ní 500, 600. Owó oṣù tó gbà yé ìwọ mọ́tò lọ bí sẹ́yìn.
Ṣọ́ra níbi kọ́ ọmọ jẹ nínú ìnira.
Ẹ dákun ọmọ ìyá mi, afẹ́wọ̀ sọ dáadáa.
Ṣọ́ra níbi kọ́ ọmọ jẹ níbi kọ́ fara nìyàn. Ẹnìkan ń sunkún, ìwọ ń rẹ́rìn-ín, òfin tọ́mọ. Ó yẹ kí ìwọ náà jókòó kó ronú sí pé ẹ sówó yìí sì dáa.
Yassiru wala tu'assiru.
Ẹ ṣe dẹ̀kun ní ẹ má fara nìyàn. Ọlọ́run ọba gan ṣe dẹ̀kun fáyé ni.
Ó sì dẹ̀kun ní.
Ìdẹ̀kùn ló ń gán ṣe fún bó o ti rí kálápẹ̀jù nísìn ilé epo tó rí kọ́hún, ilé epo èsè lẹ́sẹ̀ tó kéré.
Bẹ́ẹ̀ni.
Èèyàn mélòó lórí bí lórí kọ́ bí wọ́n ti kọ́ òun?
Nínú fámìlì yẹn, èèyàn mélòó lọ́kọ bí wọ́n ti kọ́?
Bó ti kọ́ òun, ẹlòmíì wà lẹ́yọ̀ kan mọ́.
Nínú ìran yín, àwọn òwò lọ́kọ kí wò tó dé?
Ẹlòmíì wà lẹ́yọ̀ kan mọ́.
Ẹlòmíì ní mẹ́ta, ẹlòmíì ní mẹ́rin.
Ó yẹ kó wá jókòó kó wo pé àánú Ọlọ́run orí gbà bó lèmi ló ti ṣàánú àwọn èèyàn.
Ha, gbogbo owó tó ti pẹ́ sírò ìwájú Ọlọ́run jẹ́ àlùkìyámà.
Ọlọ́run kó amáníjà kan síbẹ̀, òun àrànjú kalẹ̀, òun náà tún aburú torí tí ó jẹ.
Gbogbo ọlá tẹ́ sírò ìwájú Ọlọ́run jẹ́ àlùkìyámà.
Torí tí ó jẹ.
Afẹ́wà sáà sọ̀rọ̀ kí wọ́n ṣàánú wáyé.
Kọ́dà bó o ti ní mọ́rúwá tí wọ́n náà ń gbé kí òun lóòótọ́ amọ̀ntọ́ ra, àmọ́ fàánú sí i. Ibi ẹ̀ tí ń rẹ́lùmí tí ó pé ₦100, lẹ́lùmí ó takú 150.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹlòmí tó takú ₦200, àni bàbá wọn ti máa gbé bàbá lè gbé ẹrẹ sọ kalẹ̀.
Yé Ọlọ́run o.
Ó sì mọ̀ pé iye kan bẹ tó o bá gbé ó ní a ó sì lè do tó báyìí. Èyí ń ibẹ̀ ń lọ bá dúró sí.
Sáàmà wa bá lọ báyìí náà ni èèyàn márùn lórí ọ̀kadà, èèyàn méje lórí ọ̀kadà.
Àmì rí mẹ́fà lónìí.
Sáàmà bá lọ báyìí náà ni ọmọ Nàìjíríà máa ń rún nǹkan mọ́ra. Ọlọ́run mọ̀ ṣàánú wa.
Ẹ dákun, ẹ dákun.
Pírẹsidẹ̀ntì tó dé yìí, Ọlọ́run mọ̀ sí pírẹsidẹ̀ntì tí ó máa dẹ̀ wá la Ọlọ́run. Mọ̀ sí pírẹsidẹ̀ntì tí ó máa dẹ̀ Nàìjíríà la. Ọlọ́run ṣe Tinubu, Bọ́lá Tinubu Amadu, Ọlọ́run ṣe lẹ́ni tí ó rẹ̀ Nàìjíríà lẹ́kùn. Haba njò láwa bọ́ lọ́wọ́ ìyá yìí.
Àwọn àsọ pé òun ni ó ṣe, ìwọ Ọlọ́run ni ó bá ṣe é.
Ẹ̀gbọ́n tá à ń bọ́ lọ́run kó ṣe òun kó ṣe lẹ́ni tí ó dẹ̀ Nàìjíríà la.
Ẹ̀ẹ́dẹ̀tọ́ náà mi kọ́ wọn gbọ́n tẹ́ wíwùn.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ni ó bá ṣe é, ká má kébò sí ẹnìkan.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ká sì làwọn àfa àtàní àdúrà wọn ṣe wọ́n bá rí báyìí.
Allahu Akbar.
Kọ́dà á pààrọ̀ ìjọba síjọba ẹ̀rẹ́ lómi tí ó gbàwé ńjọ náà. Bí ah ẹ̀ tẹ́ fẹ́ ṣe yé àwa kan fojú kan wò ní ẹ̀mọ́ tọ́lọ̀ fẹ́ ṣe pẹ̀lú wa.
Allahu Akbar.
Òjò ló súta rí pọ́ fẹ́ ro ẹ̀mọ́ tí ó rọ̀.
Ọlọ́run kó sì máa fi wá ṣe déédéé ń tọ́ da.
Kò ń gẹ̀ẹ́rẹ́.
Gómìnà wa Abdulrahman Abdulrazak, Ọlọ́run fún wọn ṣe kòńgẹ́rẹ́. Àsìkò rẹ̀ tó ń bẹ́ẹ̀ ni wọ́n fún wa ní Muhammad Kamaluddin University.
Alhamdulillah.
Allahu Akbar.
Ọ̀yẹ̀ kọ́ gómìnà Abdulrahman Abdulrazak ó sàmú oríire gan.
MKU.
Lágbára Ọlọ́run ò ní ṣáájú gómìnà wọ̀ ní ṣáájú ìyá wọn lọ.
Àmín.
Lágbára Ọlọ́run aṣàdúrà fún yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà la ṣàdúrà fún sẹ́ẹ̀ leader.
Àmín.
Ah, ó ṣe gidigidi méje, Dr. Bukola Saraki, ó ṣe gudugudu méje méje yàyà mẹ́fà nípa Muhammad Kamaluddin University.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ò ní palẹ́kún.
Àmín.
Ọlọ́run ò sì ní jẹ́ òṣùbù.
Àmín.
Gbogbo ń tọ́ ń bá ń wá lókè lọ́hùn, Ọlọ́run yóò ṣe fún ọ.
Àmín.
Àmọ́ Ọlọ́run ò ní dájà wọ àtàwọn òkè lẹ̀. Ọlọ́run kúrò àwọn ọ̀rọ̀.
Ọlọ́run tún ara yín pẹ̀lú ara yín ṣe.
Ọlọ́run ó tún ṣe fún yín. Afẹ́ ìwà Islam, ọ̀rọ̀ wo lẹ ní fáyé?
Níjú yìí tá à ń sọ yìí náà lọ. Àwọn àáfàá tẹ́ ẹ fi bẹ̀rẹ̀ wọn. Sinfáàní ìsàsọ́là.
Salaha al-umma.
Sọ́là al-umma. Nǹkan méjì kan bẹ̀ tán bá da, ayé ó sì da. Ayé ó sì kí ni? Ayé ó da. Wọ́n ní kí ni méjì náà tẹ́ni tó bá da, ayé ó sì da.
Fasada fasada al-umma.
Tọ́ba ìsepẹ́ bá sì bàjẹ́, ayé ó sì bàjẹ́.
La ilaha láwọn ọ̀ràn méjì.
Ìran méjì wọn alálà kọ̀ọ̀kan bẹ́ẹ̀, al-ulama wal-umara.
Yé. Ọ̀rọ̀ tán.
Báwọn àfa bá da yóò da.
Ada.
Bá àfa bá ti da, bá àfa bá da.
Ada gan.
Sẹ́ni pé asáwọn àfa kan wọ́n ìjọba ọ̀sà pèpè wá, ẹ wá wí sí, ẹ wá dá sí i.
Àtọ̀.
Bá àfa ní bá ti ta tó sọ tó da tí ò wọ àpò rẹ̀, tí ò wọ àpò rẹ̀ tó wo tẹni ẹlẹ́ni mọ́ tiẹ̀.
Gbé 10 million láfa lọ́wọ́ ọ̀họ́ ni.
Èsì èwo tó ní hí ọkọ̀ sáré mọ́.
Kíni ọwọ́nú ọkọ̀ ọ̀họ́ ni wọ́n wá ń pè àwọn àtàwa tá a jọ wá oníkíni.
Bóyá wọ́n lọ kọ́ náà.
Èmi mo sọ̀rọ̀ wájú gómìnà. Bọ́ọ̀ jẹ́rú owó ni Ọlọ́run yọ lára rẹ̀.
Bí àfa bá ti da, ayé ò da, torí òkèlè tẹ́lẹ̀ tí máa há wa lẹ́nu yìí, ilẹ̀ lè má ìyẹ̀sà á máa ń yẹ sùn bèbè.
Ọ̀ya.
إلى الماء يسعى من يغز بلقمة.
Ìlà àìnà yẹ̀sà.
إلى أين يسعى
Man yaghuzzu bima'in.
Afa ní ilẹ̀ lè má ìyẹ̀sà á, ibi omi la máa sáré lọ. Gbogbo kèlè bá há ni lẹ́nu, ata ló fẹ́ pani lérí ni omi ní
Àti ilal ma'i yas'a man yaghuzzu biluqmatin.
Ẹ mọ̀ sọ́rọ́dọ̀ àwọn àfa.
Ń jáná sí fún yẹn sí.
Ẹ ń kéwù.
إلى الماء يسعى من يغز
Biluqmatin.
Òkèlè lọ́ ha ogun tó ju ọrùn rẹ̀ lọ, àbí egun ló fẹ́ ha lẹ́nu ni, ata ló fẹ́ dé Omi ilẹ̀ sáré máa lọ díẹ̀.
Ata lọ pa lérí ni. Ẹ bomi fún, ẹ bomi fún.
Ẹ̀yin àfa lómi.
إلى الماء
Ẹ̀yin àfa lomi. Ẹ̀yin lẹ́sẹ̀ kan rọ̀.
يغز بلقمة.
Wọ́n wá nawọ́ sílé, wọ́n wá nawọ́ sílé àfa mi, eléré ibú làfa mi.
Ilé eléré ibú ọ̀hún.
Ilé eléré ibú ọ̀hún náà.
Ilé àfa kan wọ́n náwó sí wọn.
Mọ́jọ orí bẹ́ẹ̀. Látàná dàná àtàná dòní, àwọn àfa wọn yàn wọ́n jẹ náà ni. Wọ́n yàn wọ́n jẹ náà ni, wọ́n ṣàbòsí fún wọn náà ni.
Àwa ń dé máa ń dé.
Rẹ àti ìmọ̀ rẹ ó fi bá a lò dépò pé àjẹbí rẹ ni. Àmọ́ ọmọ kò wọ́n nígbà wọ́n wá ń sá fún ọ. Ń tẹ̀kọ́ ẹ̀sán rè yìí torí aburú ọwọ́ rẹ wọ́n ní ẹ mọ̀ ẹ kí lọ wá dọ́dọ̀ rẹ̀, kí lọ wá débẹ̀, ara bó ṣe gbóná tọ̀ da ẹ̀ ń kó bàlù.
Wọ àfa.
إلى الماء يسعى
Ẹ̀ ń kó bàlù. Ẹ̀ jáwọn àjọba gan tọrọ fẹ́ kàn yín, ẹ̀ járí tí wọ́n sọ mọ́, torí wọ́n kó wádọ̀ rẹ̀ ò rí dá sí dáadáa.
Ó rí dá sí dáadáa.
أين يسعى
من يغوص بماء.
Bómi bá wá há ni léyìn, sómi há yàn léyìn, omi wá pààyàn lérí, níbo la wà lọ?
Tọ́.
فقل أين يسعى من يغص بماء. فقل
أين يسعى من يغوص بماء.
Al-ulama, ẹ̀yin àfa, ẹ̀rí bẹ́ẹ̀, ẹ̀ mọ̀ bẹ́ẹ̀, ẹlẹ́yin yóò lè ṣe.
Ẹ̀yin àfa wa tẹ̀ ń bẹ́ lé, ẹ̀yin bàbá wa kọ́ o.
Àwọn náà mọ̀ pé àwọn kọ́.
Àwọn náà mọ̀ pé àwọn kọ́ là ń bá wí.
Àwọn àgbàlagbà rè o, àwọn ẹni ọba jẹ́ ni rẹ̀ náà
Ó ti bẹ̀rẹ̀ látọ̀dọ̀ wa báyìí, àwọn ọ̀dọ́ àfa.
Alẹ́ ni ọ jẹ́ ni rẹ̀ náà mọ̀ rẹ̀ pé mi kọ́ wọn bá lẹ́yìn bá wí. Ẹ̀mí tí síbà sí yọ mọ̀ kàn ní mọ́ níwáyé. Omi ọmọ wa gbìn kẹ́yìn. Omi náà sì mú ó tó wákàrà mọ́kànlá. Ń bẹ́nu àfa mi tí ọmọ sọ láàrin àwọn rẹ̀ tí ó ní oṣù tó pé ọ̀nà olówó gbogbo àwọn jọ lọ́wọ́ yìí òun ba ayé jẹ́ púpọ̀.
Àwọn ní ẹ dákun ẹ dúró ná, ẹnjìníà Jálàbí ní ń bọ̀ ni, ẹnjìníà Jálàbí ẹ kó kíní kò lójú ọ̀nà, òun náà wọn ń wo kálukú, àgbàdá ń bọ́, àgbàdá ọ̀bọ̀fà wọn yẹ èjìká káwọ́rọ́ bọ́ọ̀lẹ̀ ọwọ́ àlọ́ òṣìṣẹ́ ti jìhàn náà. Ẹnjìníà Jálàbí ló dé ní àfa àti wọn dá nǹkan mọ̀ ọ́ dà mọ́ wájú Ọlọ́run.
إلى الماء يسعى
Bómi bá wá háyàn lẹ́yìn, níbo lèyàn wá lọ?
يغز بلقمة.
Ìyẹn ni pé bàbá bá bàjẹ́, ọ̀dọ̀ tàwa láwa lọ. Iyọ̀ là á fi tún nǹkan ṣe. Iyọ̀.
من يغز
Ya milhal balad.
Ya ulama.
Ya ulama ad-dini ya milhal balad. Man yuslihu al-milha idha al-milhu fasad.
يا ملح البلد.
Àti man yuslihu
Yuslihu al-milha idha al-milhu fasad. Ọlọ́wọ́ kí alájà gbà.
ما يصلح الملح
إذا الملح فسد.
Bí iyọ̀ bá wá bàjẹ́, iyọ̀ là á fi tún nǹkan ṣe. Bí iyọ̀ bá wá bàjẹ́, kí là á fi tún ṣe?
Àwọn ẹ̀rọ fẹ́ kó lójú ọ̀nà ibi spíkà yẹn, ẹ̀yin ibẹ̀ làwọn àáfàá tí wọ́n ibẹ̀ làwọn ṣé ìwà tó ń bọ̀, ibẹ̀ ni wọ́n gbà wọlé. Àwọn ni treasurer Jálàbí, wọ́n gbà bí òun náà wà ránjú wọn bó ti mú kú mu lé ní àmà ó treasurer Jálàbí ẹni wájú Ọlọ́run jọ́ àlùkìyámà.
Iyọ̀ sẹ́ wọ́n fi tún nǹkan ṣe, wọ́n ní ẹ fi ku irú, ẹ fi ku ẹran, wọn kọ́ mọ́ bá fi ṣe kíni, kọ́ mọ́ fi bàjẹ́. Bí iyọ̀ bá wá bàjẹ́, kí là á fi tún yọ̀ sí? Alẹ́ ulama, ẹ̀yin àfa.
A ní béèrè.
Wal umara, ẹ̀yin aláṣẹ.
Ẹ sọ kalẹ̀ ká béèrè béèrè.
Aláṣẹ yìí, ìwọ tó ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ni, Àbí wọ́n tó yẹ pé o tún jòkó síbẹ̀ padà náà ni. Ẹ ro tọ́lọ́hún mọ́rọ̀ yín, ẹ rò pé yín ń jọ̀gá lónìí.
Bẹ́ẹ̀ni.
Èèyàn lè jọ̀gá lónìí, ọmọ ṣẹ́ lè dọ̀gá lọ́la.
La ilaha illallah.
Ọ̀gá lè dọmọ ṣẹ́ lọ́la.
Yé.
Nítorí pé ọ̀gá lè dọmọ ṣẹ́ lọ́la. Bẹ́ẹ̀ ìrònú kan bá àwọn ẹni rere táwọn ro nǹkan wọ́n ń gbélé lọ́wọ́ báyìí dé, kò sí àṣẹ tó lè pa fún mọ́mù ń gbò ti tẹríba fún gbogbo ọjọ́ tó lè lò mẹ́ tó ti tẹríba fún tó ti gbé fún tó sọ̀kalẹ̀ ọba ni ọmọ padà bọ̀ yọ ọmọ bọ̀ náà ni.
La ilaha
Tí ẹni tí ń wà lérí ipò níṣẹ́ ọmọ wò ni pé wọ́n ti ré fọ́tò àwọn kan bọ́ọ̀lẹ̀, wọ́n á gbé fọ́tò tiẹ̀ síbẹ̀.
Wọ́n á gbé fọ́tò tiẹ̀ síbẹ̀.
Rántí pé tàwọn tí wọ́n rí bọ́ọ̀lẹ̀ ni àwọn náà wà ńlẹ̀ tẹ́lẹ̀, wọ́n wà lókè ni.
Tiẹ̀ náà ń bọ̀ wá rí bọ́ọ̀lẹ̀.
Nítorí yóò rò mẹ́nu ìpè Ọlọ́run jẹ́ ń ṣe é dáa, ẹ sì ti lówó tẹ́lẹ̀ ọ́ dáa fún yín.
Bàbá yìí tiẹ̀ sọ ó lóun ọ̀hún aná owó Nàìjíríà.
Tọ ẹ dákun, ẹ ti sọ jáde, Ọlọ́run ó jẹ́ ó dénú ẹ̀mí yín báwọn.
Àmín.
Kọ́lọ́run ó fún yín ṣe o.
Afáwọ̀ ẹ̀wà Islam, a ní ìbéèrè. Gbogbo ẹ̀yin tẹ́ bá pè wá, ẹ jọ̀ọ́ ẹ máa kú ò lẹ́gbẹ̀ẹ́ rédíò yín àbí kẹ́ ẹ yín in lẹ̀, ẹ dákun torí Ọlọ́run. Nọ́mbà wa tẹ́ ẹ máa pè ní náà ní 09136556952. Òun náà lẹ́ pè.
Aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Alhaji wa nala pako. Aleykum salam. Àti dákọ̀ yín tẹ̀tẹ̀lẹ̀ pé nala pako ni. Ọ̀yà fún wọn bí ṣé ìnàmbá kílẹ̀ mú.
Tọ́ ìbéèrè alákọ̀ọ́kọ́ sọ báyìí pé àwọn àlùfáà tòní ọmọ ìyá ta ni wọ́n, ọmọ ìyá ta ni àwọn àlùfáà tòní jẹ́.
Yé nala pako máa bọ̀ gbóná só o ní ọmọ tí ó lọ skul. Àárí kọ́ o nínú ọ̀dà máa bọ̀ wá gbàsẹ̀ mọ́, wá gbàsẹ̀ mọ́, wá gbàsẹ̀ mọ́, máa bọ̀ wá gbàsẹ̀ mọ́. Ọ̀parí. Allahu Akbar.
Ta ló wà ńbẹ̀?
Ó gbá nala pako farabalẹ̀ gbọ́ ni.
Wọ́n àti tó ń bá èrò lọ́wọ́.
Ó yìí sì máa mú báyìí lọ́wọ́ ni. Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh. Kí ló kọ́ yín ẹ jọ̀ọ́ ń bolẹ̀ tí ń pè? Kọ́sìm láti Alóore.
Ó kọ̀ ọ̀hún dà púpọ̀.
Ó kọ̀ yẹn dáa gan.
Èyí ṣe Kàsímù.
Kí ni nǹkan náà? Bọ́ọ̀lù ọ̀bá ní ọgbà tòní máa bọ̀ méjèèjì lọ́gbà.
Ó parí.
Ọ̀ya.
Nọ́mbà 2, ìbéèrè kejì sọ báyìí pé kí ni nǹkan tí àlùfáà lè dà pẹ̀lú mímọ̀ rẹ̀ àti ìbẹ̀rù Ọlọ́run, tó ní mímọ̀ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run.
Ẹ yé ó kù díẹ̀.
Àlùfáà tó ní mímọ̀ tó lo mímọ̀ rẹ̀ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, kí ni ó lè dà?
Àáfàá tó lo mímọ̀ rẹ̀ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, tó bá lò bẹ́ẹ̀ kí ló lè dà?
Kí ni lọ́lọ́run sọ̀ dà?
A ó parí, máa bọ̀ nísìkọ́ bá mi nísìnyí o ti bá nílé kókó ni o lè rí gbọ́n. Àmọ́ ní ọ máa bọ̀.
Máa bọ̀ wá nísìnyí.
Àdúgbò fọlọ́.
Orúkọ rẹ̀ kalẹ̀.
À ń bẹ ní Diamond 88.7. Ìkànnì tó ju àwọn ẹgbẹ́ ẹ̀ lọ. A sọ fún yín pé kẹ́ ẹ kú lẹ́gbẹ̀ẹ́ rédíò. A sọ fún yín pé kẹ́ ẹ yín rédíò yín lẹ̀. À ń bẹ ní Diamond 88.7. Ẹ kú lẹ́gbẹ̀ẹ́ rédíò. Kí lórúkọ yín? Mọ́mí Mariam láti Àkàlàǹbì nílé ńlá. Ìwọ lọ dá sí ètò kan láàárọ̀ yìí lórí rédíò. Ọlọ́run jọ dáa fún ọ. Nàbà kí ló mú?
Tọ́ nọ́mbà 3 ló báyìí pé ẹ̀san wo ló wà fún àwọn àáfàá bú? Ẹ̀san wo lọ́lọ́run ó san fún wọn?
Ó gbé tó yìí dáadáa. Ó mo sì fẹ́ fún ọ tọ́. Afẹ́ ẹ̀wà Islam, à ń bẹ ní Diamond 88.7. Ìkànnì tó jẹ́ lọ́gbẹ̀ẹ́ lọ́nu ni. Gbogbo ọlọ́jà, gbogbo onípolówó, ẹ máa kó bọ̀ ní Diamond FM wìtìwìtì.
Ta ló wà ń bẹ̀?
Wa aleykum salam sa. Abdulrasheed láti Pàtà, nàbà kí ló mú?
Tọ́ ìbéèrè kẹrin sọ báyìí pé ìmọ̀ràn wo lẹ fẹ́ ṣe fún àwọn àáfàá tèní Ẹ gba àwọn àáfàá tó ní nímọ̀ràn.
La ilaha illallah. Yóò dáa fún Abdulrasheed, máa bọ̀ ní Diamond 8.7. So ní ọmọ tí ń lọ léèwé wàá gba scholarship fún un. Má bọ̀ wá, má bọ̀ wá, mo fọ́n ọmọ rẹ, mo fọ́n ọmọ rẹ, mo ní scholarship.
Sẹ́ẹ̀rí alhamdulilayi rẹ̀ yìí ọwọ́ fún púpọ̀.
Ah, Abubakar Abdulrasheed tó kó scholarship yìí fún wa, lọ́wọ́n ní palẹ́kùn.
Àmín.
Ọ̀làlá ìlà ta ló tún wà ń bẹ̀? Aleykum salam. Abdulwasu láti Kúntù, ah, ẹgbẹ́ àdúgbò tèmi nù ni.
Tọ́ ìbéèrè kan tó wà nílẹ̀ náà ni ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta.
Ìbéèrè ẹlẹ́kẹta ló wà nílẹ̀ o.
Ẹ̀san wo ló wà fún àwọn àáfàá bú? Ẹ̀san wo ni Ọlọ́run sọ fún wọn?
Àwọn àáfàá bú, ẹ̀san wo ló wà fún wọn? Ah. Ó dijọ́ mẹ́jọ lọ́ọ́ palẹ̀ mọ́ fún dijọ́ mẹ́jọ ọ̀gbá. Ẹ jẹ́ ń ṣàdúrà. Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Ah, lágbàjì, dáàkọ àfa mẹ́fà fún mi lágbàjì. Èmi ò sí, n ò sí lágbàjì, n ò sí lágbàjì, ajíkòbí lèmi. Ení ení. Ọlọ́mọ́sà bá ń kẹ́ wọn èjì.
Okùn mẹ́rin, okùn mẹ́rin.
Ee sọmọ àgbàjì, ó yẹ kó ọmọ kà á lọ ní gbiri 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 gbiri.
Ó ti dákọ̀ làbíbù náà.
Ó dijọ́ mẹ́jọ. Adúgbò lọ́dọ̀ Ọlọ́run àbáwọ̀ ẹ̀wà Islam.
Ọlọ́wọ́ pẹ̀lú ìjùbọ̀ yìí.
Gbogbo ẹni tó dá sétò yìí lónìí, Ọlọ́run jọ dáa fún wọn.
Ọlọ́run bá dá sáwọn
Àwa náà ta sọ àwọn tó fetí ìfẹ́ gbọ́, ọlọ́mọṣàjọ dáa fún wọn.
Gbọ́.
Àmín.
Diamond 8.7, Ọlọ́run ò ní jẹ́ jóná.
Àmín.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run yóò máa lókè wìrìwìrì.
Àmín. Àmín.
Bàbá wa fi olú olórí oko káfàtà fún gbogbo wa ń bí lágbára Ọlọ́run. Ah, bísínẹ́sì yín ò ní dàrú, kò ní wọlẹ̀.
Àmín.
Ọlọ́lá ilà ìlà ìkí àtọ́là tó pé o, àforíjì lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Àmín.
Kọ́lọ́ba búdúrà yìí mi ò oníwàṣẹ àgbáyé àbá mi dáadáa.
Ìkẹ́ àtọ̀là tó pé o.
Ọlọ́run bá ń kẹ́ wọn, Ọlọ́run bá ṣàánú wọn sí.
Ìkẹ́ àtọ̀là tó Àforíjì
Àlékún kẹ́ dáadáa. Àlékún kẹ́ dáadáa.
Kò lọ bá Abdulrahim oníwàásí àgbáyé àfáwà dáadáa.
Salatu rabbi wa salamuhu.
Àmín.
Ọlọ́run, salatu rabbi wa salamuhu ala abina alájí àgbà o.
Wasalamu. Olúwa sọ̀látù Wasalamu.
Ọlọ́run bá kẹ́ bàbá wa Alájí àgbà. Ọlọ́run bá gẹ̀ bàbá wa Alájí àgbà. Gbogbo ilé bàbá wa Alájí àgbà mọ́jọ dahoro. Bàbá wa Alájí àgbà tó ní ẹ̀ní kájú kú.
Àmín.
Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.